I see you like a confidant, but I don't know if you are a friend or a foe. What will you do to me if you are the one? Oh, ìyá ni wúrà, yeah, wá. Ìyá ni wúrà ni wọ́n wí. Màmá mi, are you a friend or a foe? I hope you wouldn't treat me like a modern slave, 'cause I cherish you so much, but I don't know what your mind is like.
Ẹ̀yin people yẹn tẹ̀ dúró náà, ṣẹ́ fẹ́ pa mí ni? Ẹ kàn ń nà mí, ẹ wo gbogbo ara mi. Òkú ṣẹ́ fẹ́ pa mí ni? Kí ni mo ṣe tí ọkọ̀ ṣe ni? Kí ni mo ṣe?
Ṣọ̀rẹ́
Mọ̀lẹ́ mi. Àjẹwọ́, àjẹwọ́, àjẹwọ́.
Ẹ sọ fún mi. Kí ni reason tó ṣe kidnap Lizzy àti pé ta ló rán ẹ?
As in, kò ní reason, but.
Ta ló rán ẹ?
Ń bọ̀. As in, iṣẹ́ tán bá ti gbé fún àwa, òun là máa ń ṣe. Torí pé iṣẹ́ tó yọ bá rán ẹ̀kan, òun nìkan jẹ́. Àti pé ẹni tó bá rán yàn iṣẹ́ báyìí, òun lè máa ń bẹ̀rù, à ń bẹ̀rù ẹni tó bá máa jẹ́ fún. Iṣẹ́ kidnappers, òun ni iṣẹ́ tí mo yàn láàyò.
Ta ló rán ẹ láti kidnap Lizzy?
Kevin, Kevin ló kọ́ ẹ̀ tó rán mi.
Okay. Ṣó lè lead mi bá ṣe máa délé Kevin?
Kevin ò sí nílé báyìí, kò sí nílé, ó ti kúrò lára, kò sí nílé.
Àwọn wo ló máa ń rìn sí? Bó ló máa ń jẹ́ sí?
Ẹ dúró, ṣé tí n bá ti help yín, ṣé máa help mi?
Of course, mo ti sọ fún ẹ tẹ́lẹ̀.
Ẹ máa ṣe.
Heaven help those who help themselves. Tó bá ràn ẹ́ lọ́wọ́, èmi ready láti ràn ẹ́ lọ́wọ́, like I told you. Fún mi ní gbogbo nǹkan tí mo fẹ́ mọ̀. Tó bá sọ gbogbo nǹkan tí mo fẹ́ mọ̀ fún mi, oh, no problem.
Pé màmá lọ.
Tí bá ti mú Kelvin débi, you will be set free. Hmm?
Tó bá fẹ́ get ẹ̀, tó bá mọ hotel tó wà ní Dìmọ̀nímọ̀ ní èdè ọ̀pá wọn ní side Abattoir ní Agége. Hotel Dìmọ̀nímọ̀. Ibẹ̀ ló máa wà all time.
Like I know that hotel.
Yeah, ibẹ̀ ló máa wà every time. So, èmi lè máa lọ àbí?
Níbo ló ń lọ?
Ibẹ̀ sọ pé máa fi mí lẹ̀.
Mi sọ pé máa release ẹ̀ sìn. Mo ní tí Kelvin.
Ọlọ́pàá ẹ tún ti dé o. Ah, mo kú o.
Take him back to cell.
Ọ̀dẹ̀ wo ó ẹsẹ̀ bẹ̀rẹ̀ ní tó bá tún ránṣẹ́ ẹrú àwọn òfin ọmọ jẹ. Wọ́n ṣiṣẹ́ ní ṣó.
Hello, boss. Yeah, suspect yẹn ti wọnú Monimo Hotel ńsìn. Ìyàwó ṣẹ̀ wọlé ni, so ẹni kan máa bọ̀ straight away. Yes, kọ́ ìtè máa bọ̀ so that a lè kà mọ́, a máa bust them. Yeah, mo wà ń bí, ẹ má worry. Trust me, boss. All right. All right, boss.
Ọ̀gbẹ́ni, fún mi lọ́wọ́ mi, mi ò ṣeré. Fún mi lọ́wọ́ mi, à kí ló ṣẹlẹ̀? O ti ń rún mi látàánú, gbogbo alẹ́ ló ń ta mi. Ṣọ́fẹ̀ẹ́ mú àṣẹ ni. Fún mi lọ́wọ́ mi jọ.
Sílífà.
Pẹ̀lẹ́.
Sílífà.
Kí ló ṣẹlẹ̀?
Èmi ò pààrọ̀ fún títì.
Pẹ̀lẹ́.
Ìwọ.
Kí ló ṣẹlẹ̀?
Ìwọ Sílífà.
Ọ̀gbẹ́ni, gbàgbé.
Ẹ gbà mí. Àwọn èèyàn tó pọ́wọ́ lọ́wọ́ epo. Àwọn èèyàn tó pọ́wọ́ epo lóbìnrin ọ̀rọ̀ àpárọ̀.
Pẹ̀lẹ́.
O èmi ò pààfù títì torí mo fún ẹ lówó pé kiri. Sílífà, ṣé o gbádùn mi ni? Ṣèbájọ́ gbádùn ara wa mo mọ́ mi.
Gbàgbé, mi ò ṣọ̀rẹ́ fún ẹ náà. Fún mi lọ́wọ́, mo ṣiṣẹ́ fún ẹ ní. Ó ń rún mi gan.
Wá wá wá, dúró lọ, dúró, farabalẹ̀, farabalẹ̀. Àlọ́ lọ́dún mo ti ń fún yàrá ìjà ẹ̀ lówó ńkọ́. Ṣé anybody gbọ́ sí ni?
Mo ń gbádùn ẹ̀, wáyé ṣiṣẹ́ fúnra rẹ̀. Ọ̀gbẹ́ni, ABC ló dópin o. Wọ́n ti ṣírò lópin, má ṣe.
Aláyé jọ, aláyé jọ, tẹ pọ́ọ̀sì mi tó wà ẹ̀ wà. Ẹ̀mí ló kọ́ mo lọ lórí ẹ̀, ẹ̀mí fà péré rẹ̀ ń ṣe bí wèrè bí báyìí.
Yéè, máa fọ́ ká ẹlẹ́fọ̀ àti fẹ́ ba bẹ́ẹ̀ ni jẹ́ kí ni bàbá àwọn ọmọ mi fẹ́ dé bá?
Ẹ gbà mí o, ẹ máa gbà mí lọ́wọ́ ọmọ yìí kẹ̀. Ẹ máa gbà mí lọ́wọ́ ọmọ, ó dà mo fẹ́ mọ̀ kọ́ tí alájà rẹ̀ ṣe é sí.
Fún mi lọ́wọ́
Ẹ̀fọ́ tó Dá ẹ lọ́wọ́ kan. Ṣé wọ́n ti sọ sí ni?
Ọ̀gbẹ́ni, máa ṣe wèrè fún ẹ o, fún mi Okay, ó máa
Wèrè wọn kọ́ ló fẹ́ ṣe. Wèrè wọn ló fẹ́ ṣe àbí kí ni gbogbo orú wèrè báyìí sí? Ṣé ọ̀
I tell you now. I tell you now, give me my money, dey fuck up. Aláyé, fún mi lọ́wọ́ mi. Fún mi lọ́wọ́ mi, mo sọ fún ọ̀gbẹ́ni. Okay, you wan dey pretend abi? I no eat you well o. I go change am for you now. Wọ́n fẹ́ kí wọ́n bójú ẹ jẹ́, ọ̀gbẹ́ni. Mi ò ráyè, fún mi lọ́wọ́ mi. Ah, you are Cambridge lè kó nà. Ọ̀gbẹ́ni sílífà yóò pè mí òwe lè pọ̀ ńlẹ̀ o. Mi ò ráyè o.
Hello, you're under arrest.
Officer, wetin happen now? Ah. Oga, abeg, na work I come do now.
Shut up, my friend.
Ó jẹ́ lọ́ ló ṣe pààyàn.
Mi ò pa mọ́ yín tiẹ̀ díẹ̀. Mo pa mọ́ yín tiẹ̀ díẹ̀. Up now, ah, come pay my money o, ọ̀gbẹ́ni, má gbó mi lọ́rùn o.
Move. If you talk anything you say, I said
Officer, this
shut up. Anything. Anything tó bá sọ la máa lò against any court of law.
Ẹ filẹ̀, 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 máa pe ambulance.